Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Mò ń wọlé mò ń jáde láti ilé ìwòsàn ni kò jẹ́ kí n tọ́jú aya àtàwọn ọmọ mi, Ìtẹ̀lẹ̀ ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà òṣèré tíátà lágbo eré Yorùbá Ibrahim Yekini tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ ti fèsì lórí ọ̀pọ̀ awuyewuye tó ń lọ nípa rẹ̀ àti ìdílé rẹ̀. Ní bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn ní gbajúmọ̀ ojú òpó ìròyìn kan lórí ayélujára pariwo òṣèré tíátà náà síta pé kò náání àwọn ìyàwó méjì àtàwọn ọmọ márùn-ún tó ti bí ṣáájú. Ìtẹ̀lẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó ti fẹ́ ìyàwó méjì tẹ́lẹ̀, ìyàwó àkọ́kọ́ ló bí ọmọ méjì nígbà tí èkejì bí ọmọ mẹ́ta. Àmọ́ Ìtẹ̀lẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó fẹ́ ìyàwó mìíràn tó ń bá gbé lọ́wọ́lọ́wọ́ báyìí tí onítọ̀hún sì ti bímọ kan fún un èyí tó ṣe ìkómọjáde rẹ̀ tí ayé gbọ́ tí ọ̀run mọ̀. Ẹgbẹ̀rún lọ́nà 70 náírà ni mo máa ń fún ìyàwó mi kejì àtàwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà náà fèsì lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ló bá gbé fọ́nrán àwòrán kan jáde níbi tó ti pe ìyàwó kejì náà. Nínú fọ́nrán náà ni Ìtẹ̀lẹ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ fún obìnrin náà pé òun máa ń fún un ní ẹgbẹ̀rún lọ́nà 70 náírà lóṣooṣù láti ṣètọ́jú àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ lẹ́yìn-ọ̀-rẹyìn ni obìnrin náà tún kéde fún aráyé pé arúmọjẹ lásán ni fídíò tí Ìtẹ̀lẹ̀ gbé síta nítorí kì í fún òun ní owó kankan. Ṣáájú nínú àwọn fọ́nrán àwòrán tí obìnrin náà gbé síta ló ti ṣàlàyé pé àwọn ọmọ òun wà nílé tí wọ́n sì ti lé wọn wá sílé láti ilé ẹ̀kọ́ nítorí pé wọn kò rí owó ilé ẹ̀kọ́ san. Bákan náà, inú ilé ìtura lobìnrin náà àtàwọn ọmọ rẹ̀ ń gbé. Nínú fídíò náà ni kò wojú rí tí aṣọ ara àti bàtà àwọn ògo wẹẹrẹ náà kò sì búyàn lórí rárá. Ọ̀pọ̀ ènìyàn ló faraya lórí ìwà àìlákìyèsí ẹbí rẹ̀ tí òṣèré tíátà náà hù tí wọ́n sì dá owó jọ lójú òpó ìròyìn náà láti fi ṣe ìrànlọ́wọ́ fún ìyàwó kejì Ìtẹ̀lẹ̀ tó ní àwọn ọmọ kò lè lọ sí ilé ẹ̀kọ́. Ṣe ni wọ́n yọsùtì ẹ̀tẹ̀ sí Ìtẹ̀lẹ̀ pé bó ṣe gbajúmọ̀ tó, kí ló dé tí kò fi tọ́jú àwọn ọmọ àti aya rẹ̀ tó ti bá jìyà kó tóó di olókìkí. Ìtẹ̀lẹ̀ fèsì ọ̀rọ̀, ó wí pé ara mi kò yá láti ìgbà tí mo ti ṣe sinimá Késárì. Àmọ́ nígbà tó padà fèsì lórí ìṣẹ̀lẹ̀ náà, Ìtẹ̀lẹ̀ ní ẹni tó ti fojú hàn pé ó kábàámọ̀ àwọn ìhùwàsí rẹ̀ láti ẹ̀yìnwá náà wàá ṣèlérí láti mú ìyàwó rẹ̀ padà. Ìtẹ̀lẹ̀ ní kì í kúkú ṣe pé òun kò fẹ́ ṣètọ́jú aya àtàwọn ọmọ òun náà, àmọ́ ara òun kò yá, òun ń pààrà ilé ìjọsìn káàkiri ni fún ìtọ́jú. Gbajúmọ̀ òṣèré tíátà náà ní Bí òun ṣe ń wọlé ìwòsàn ni òun ń jáde níbẹ̀ láti ìgbà tí òun ti gbé sinimá Kesari jáde ní ọdún 3 sẹ́yìn. Wọ́n ta Ìtẹ̀lé ní ọfà lẹ́yìn tí ó ṣe sinimá Kesari tán. Kemi Stein. Bákan náà ni arábìnrin kan tó jẹ́ ọmọ iṣẹ́ Ìtẹ̀lé lágbo tíátà, Àríyọ̀ Olúwakẹ́miṣọ́lá Àpèsìn tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Kemi Stein lórí ayélujára sọ̀rọ̀ nípa ohun tí ọ̀gá rẹ̀ là kọjá. Nínú fídíò kan tó gbé jáde níbi tó ti ń sunkún kíkan, Kemi Stein ní wọ́n ti ta Ìtẹ̀lé ní ọfà tí kò sì lè fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì rìn dáadáa, bẹ́ẹ̀ ló pààrà ilé ìwòsàn. Kemi Stein wàá lérí léka pé ọ̀gá òun yóò yípadà tí yóò sì máa ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ fáwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ tó ti pa tì tẹ́lẹ̀. Ìtẹ̀lé yípadà láti ṣe àtúnṣe, ó lọ́ọ́ ra aṣọ fáwọn ọmọ rẹ̀. Ohun tó wàá jẹ́ ohun ìwúrí nínú ìṣẹ̀lẹ̀ náà ni pé gbajúmọ̀ òṣèré tíátà yìí mú ìlérí rẹ̀ ṣẹ láti yípadà tó sì kó àwọn ọmọ rẹ̀ lọ sí ibùdó ìtajà tí wọ́n ti ń ta aṣọ. Níbẹ̀ ló ti ra ọ̀pọ̀ aṣọ, bàtà fáwọn ọmọ rẹ̀ náà tí òun fúnra rẹ̀ sì kó wọn sínú mọ́tò rẹ̀ láti gbé wọn lọ. Inú ọ̀pọ̀ ènìyàn tó ti bá ìṣẹ̀lẹ̀ náà bọ̀ ló dùn sí àyípadà ọ̀tun yìí tí wọ́n sì padà kan sárá sí Ìtẹ̀lé pé ó kú ọmọ ṣe nítorí bó ṣe yíwà padà náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.